Kì í ṣe dandan mọ́ kí ààrẹ orílẹ̀-èdè yìí lọ́ọ́ máa gbàtọ́jú lókè òkun, Aisha Buhari ló sọ bẹ́ẹ̀. Pẹ̀lú ohun tó wà nílẹ̀ yìí, inú mi dùn gidi pé kì í ṣe dandan mọ́ pé kí ààrẹ orílẹ̀-èdè yìí máa lọ sókè òkun láti lọ́ọ́ máa gba ìtọ́jú gẹ́gẹ́ bó ṣe ń wáyé tẹ́lẹ̀. Ojúlówó irinṣẹ́ ló ti wà nínú ọsibítù ìgbàlódé tí ọkọ mi kọ́ sílùú Àbújá yìí. Nǹkan kan ṣoṣo tí mo lérò pé ó kàn lè máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni pé kí wọ́n máa lọ pe àwọn ògbóǹtarìgì onímọ̀ ìṣègùn òyìnbó láti òkè òkun láti máa wá ran àwọn tilẹ̀ wa lọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò fi bẹ́ẹ̀ sí ìyàtọ̀ kan lọ títí láàrin ohun tá a kọ́ sílẹ̀ yìí àti èyí táwọn olórí wa gbogbo ń lọ bá lókè òkun. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ìyàwó ààrẹ orílẹ̀-èdè yìí, abilékọ Aisha Buhari, lákòókò tí wọ́n ń ṣí ọsibítù ìgbàlódé kan tíjọba ààrẹ Muhammadu Buhari kọ́ fáwọn olórí orílẹ̀-èdè yìí àtàwọn mọ̀lẹ́bí wọn gbogbo tó ń bọ̀ lọ́nà sílùú Àbújá. Aláròye gbọ́ pé bílíọ̀nù 21 náírà, ₦21 billion, ni wọ́n ná sórí kíkọ́ ọsibítù náà, èyí tí wọ́n sọ pé kò sẹ́lẹ́gbẹ́ rẹ̀ rárá nílẹ̀ yìí àti níbi gbogbo nílẹ̀ adúláwọ̀ báyìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí èròǹgbà ìjọba Buhari láti kọ́ ọsibítù ọ̀hún, abilékọ Aisha Buhari sọ pé ní kókó ohun tó jẹ́ kí n kàn án nípa fọ́kọ mi pé kó kọ́ ọsibítù náà ni pé yóò lè ṣàǹfààní gidi fáwọn olórí orílẹ̀-èdè wa gbogbo àtàwọn ẹbí wọn láti máa ṣètọ́jú ara wọn nílẹ̀ yìí dípò bí wọ́n ṣe ń lọ sókè òkun nígbà gbogbo yìí. Èrò ọ̀hún wá sí mi lọ́kàn ní nǹkan bíi ọdún 6 sẹ́yìn báyìí nígbà tí ọkọ mi fi ń fìgbà gbogbo lọ sókè òkun láti lọ ṣètọ́jú ara rẹ̀ lọ́hùn-ún. Ìgbà kan tiẹ̀ wà tó lo oṣù 3 gbáko lọ́hùn-ún, bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé bóyá ó ti kú ni. Pẹ̀lú bá a ti ṣe kọ́ ọsibítù yìí sílùú Àbújá fáwọn olórí orílẹ̀-èdè yìí àtàwọn ẹbí wọn gbogbo tó ń bọ̀ lọ́nà, yóò rọrùn gidi fún wọn láti máa gba ìtọ́jú nílé láì dààmú rárá lọ sókè òkun mọ́ gẹ́gẹ́ bó ti ṣe wà tẹ́lẹ̀. Lóòótọ́ ni sáà èmi àtọkọ mi kò ní pẹ́ parí, ṣùgbọ́n inú mi dùn pé ohun tí mo dáwọ́lé ní nǹkan bí ọdún 6 sẹ́yìn báyìí ti so èso rere. Mo ṣiṣẹ́ náà ní àṣeparí tán. Ní ìdáhùn rẹ̀ sí ìbéèrè àwọn oníròyìn kan pé ǹjẹ́ ọsibítù náà yóò fòpin sí báwọn olórí orílẹ̀-èdè wa gbogbo ṣe ń lọ sókè òkun nígbà gbogbo tára wọn kò bá yá, Aisha ní dandan nìyẹn, kò yẹ rárá mọ́ káwọn olórí orílẹ̀-èdè wa tún sọ pé àwọn ń lọ sókè òkun láti lọ gba ìtọ́jú kankan mọ́ báyìí. Ọsibítù yìí lè figagbága pẹ̀lú tàwọn òkè òkun dáadáa. Ààrẹ Goodluck Jonathan ló kọ́kọ́ mú àbá kíkọ́ ọsibítù náà wá lọ́dún 2012, ṣùgbọ́n kò parí rẹ̀ rárá. Èròǹgbà rẹ̀ nígbà náà ni pé káyé fún owó dànù lórí ìlera àwọn olórí orílẹ̀-èdè wa sókè òkun. Lákòókò tí wọ́n ṣí ọsibítù ìgbàlódé náà, ààrẹ Buhari àtàwọn èèyàn jàǹkànjàǹkàn káàkiri orílẹ̀-èdè yìí ló wà níbẹ̀. Lára wọn ni olórí àwọn òṣìṣẹ́ nínú ìjọba Buhari, ọ̀jọ̀gbọ́n Ibrahim Gambari, àti akọ̀wé àgbà fún ilé ìjọba Tijani Umar. Ọdún 2020 ní ààrẹ Buhari buwọ́lu kíkọ́ ọsibítù náà tí wọ́n sì kọ́ ọ tán nínú oṣù kẹjọ ọdún 2022. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.